Basket mouth don come again ooo. Mukadam don come again ooo. Àbí you no know say I sing you máa lanu bí àpẹẹrẹ. Mukadam don come again ooo. Basket mouth don come again ooo. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire àtàtà, ṣé ara le, ṣàlàáfíà lẹ wà? Ṣé eku ń ké bí eku? Ǹjẹ́ ẹyẹ ń ké bí ẹyẹ? Ọmọ èèyàn ń fọhùn bí ọmọ ènìyàn. Àjíǹde ara máa jẹ́ o, àní lóun gbé sọnù bí ó ṣe bí ọmọ. Àwọn àgbà bọ̀ wọ́n ní aṣọ gbó bí ń ráwọ̀, ẹ̀fúùfù gbó kí n gbóhùn orò, adífá fún gúnugún ọmọ àjọfẹ́ wọ̀lú. Owó tó ń bẹ lọ́wọ́ ọlọ́rọ̀ wa á mọ́ wa lọ́wọ́ o. Àdó idẹ kì í fọ́, àdó idẹ kì í ya, àgún ìtẹ̀ oní ti àdó idẹ. A máa ṣẹ́gun ọ̀tá, a máa rẹ́yìn odi o. Pàápàá àwọn ìta ilẹ̀ káàárọ̀ oòjíire, ìyẹn àwọn àáfàá 1000 akéwú tọrọ jẹ ọ̀lẹ àfàjò. Kìkì aṣọ bí àlùbọ́sà tán ṣe wòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́, tá máa wé láwàní òfò, láwàní ìyà, láwàní àdánù káàkiri ìlú, tá máa forúkọ Allah, Muhammadu, Jubrilu, Ṣèitọ́nù, Kùránì, àdìsí, Saudi, tẹ̀sùbá tí wọ́n máa fi deceive àwọn èèyàn káàkiri, dóyàwó oníyàwó, dọ́mọ ọlọ́mọ. Ọmọkùnrin tó jíǹjì méjì, tó tẹpá mọ́ṣẹ́, tó tẹpá mọ́ṣẹ́ ajé tí Elédùmarè jàjà fi ajé kẹ́ ẹ, tó wá wò pé a kí ni kóun ṣe nígbésí ayé òun, ìgbésẹ̀ wo ni kóun gbé, tó wá lọ mú àáfàá ní ọ̀rẹ́ ààyò. Àáfàá sáré fi ó kan kó èjì, èjì kó ẹ̀ta, ó sáré wò pé kí lóun lè ṣe, ló bá lọ ẹ lọ́wọ́ gbà, ló bá gbowó lọ́wọ́ tiẹ̀, ló bá pa ẹ́ dànù. Ẹ̀ẹ̀kan gbọ́, a ọwọ́ ọmọdé yìí ó ṣe ń jí sówó ni, ikú òjijì wo ló pa báyìí? A kò ń ṣe pé lọ fàfà tó. Àáfàá tó lọ gbá a lé, òun ló ba tiẹ̀ jẹ́, òun ló gbowó lọ́wọ́ ẹ tó padà rán ẹ lọ́sọ̀run àṣàǹtẹ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká padà sílé. Àwọn bàbá wa, ọ̀rẹ́ ààyò wa nìyẹn. Àwọn ìyá wa, ọ̀rẹ́ ààyò wa nìyẹn. Àwọn ọmọ ìyá wa, ọ̀rẹ́ ààyò wa nìyẹn. Ẹ má máa gbà, ẹ má lọ máa jẹ́ kó máa sọ fún ẹ wípé ẹ ọmọ ìyá tiẹ̀ nínú ẹ̀sìn nìkan lọ́mọ ìyá. Kí ni ìtumọ̀ ọmọ ìyá? Ọmọ ìyá ni bloodline ẹ, àmọ́ ẹni tí wọ́n ní kí wọ́n kọ̀yìn sí nítorí pé kò ń ṣe ẹlẹ́sìn ìmàle bíi tiẹ̀, pé kò ń ṣe ọmọ ìyá tiẹ̀. Wọ́n wá ní kí ìwọ máa mú ọ̀rẹ́ tiẹ̀, ọ̀rẹ́ mọ́ṣáláṣí, ọ̀rẹ́ ṣálámọ́ṣí, kí wọ́n máa fi ṣọmọ ìyá. Ẹjọ́ ṣé kò ń ṣe animal talk lélẹ́yìí? Ṣé ẹjọ́ ń jẹ́ surname kan náà ni, àbí DNA yín papọ̀? Ṣé gene kan náà ló ń rànù nínú blood yín ni, àbí kí ló ṣẹlẹ̀ gangan gan tí wọ́n fi máa kọ ẹ̀yìn tiẹ̀ sí ẹbí tiẹ̀, tó máa sọ pé torí pé wọ́n ń ṣe lẹ́sìn ìmàle, kó má bá wọn ṣe, kó máa lera mọ́ wọn, kó má mú ọ lọ́rẹ̀ẹ́ ààyò, kó má mú ọ lálábàádámọ̀ràn, kó má bá wọn dòwò papọ̀? Ṣé ìwọ ò rí pé o gọ̀ ni? Wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ lélẹ́yìí, wọ́n fẹ́ isolate ẹni. Ṣe mọ̀ pé tá a bá fẹ́ jẹ àlùbọ́sà, àkọ́kọ́ bó gbogbo protective layer tó wà lára àlùbọ́sà kúrò, tá a máa fi dé layer tó dán, layer tá a nídìí gangan, ìyẹn gangan la ṣe máa wá jẹ́. Àní jẹ àlùbọ́sà tó èpo tó èpo. Ìwọ gangan ni àlùbọ́sà. Èpo tó wà lára àlùbọ́sà ni àwọn ẹbí tiẹ̀ tó ń ṣe lẹ́sìn tiẹ̀ yẹn, àwọn ẹbí tiẹ̀ tó ń ṣe mùsùlùmí, àwọn ẹbí tiẹ̀ tó jẹ́ pé bóyá ìṣẹ̀ṣe ló mójútó, ohun tó ń bá nílé bàbá tiwọn ló mójútó, tí ò ṣẹ̀sìn kankan, àbí àwọn kiriyó, àwọn àgùntàn ọmọlẹ́yìn Jésù làwọn yẹn ń ṣe ni. Èyí ṣe tó máa fi kọ ẹ̀yìn tiẹ̀ sáwọn ẹbí tiẹ̀ nítorí pé kí ni ẹ̀ṣẹ̀sìn kan náà? Àwọn ẹbí tiẹ̀ tó fẹ́ bọ́ kúrò lára tiẹ̀ yẹn, òun ni èpo àlùbọ́sà tá máa ń bó kúrò yẹn. Àáfàá fẹ́ bó èpo àlùbọ́sà ara tiẹ̀ kúrò kó wá lè jẹ ìwọ àlùbọ́sà mọ̀dòmọ́dò gangan. Wàá padà wá rí i pé tó bá ti kọ ẹ̀yìn ẹ sí àwọn ẹbí tiẹ̀, ò wá ní ní choice mọ́. Àáfàá ló máa wá mú lọ́rẹ̀ẹ́ ayò. Tó bá fẹ́ ṣu, àáfàá ni. Tó bá fẹ́ tọ̀, àáfàá ló máa pè. Kódà tó bá fẹ́ dóyàwó tiẹ̀, àáfàá ló máa kọ́ ẹ bó ṣe máa dó. Kódà àáfàá tiẹ̀ ó máa sọ fún ẹ wípé kò sọ pé kí á jìyà kó wá rò òun, ó ní ọ̀hún tó tóun fẹ́ gbé fún un. Àáfàá á kàn fi ẹpọ̀n pàpàpà orí okó tó tóbi, orí okó tó tìkì, abẹ́ fi gbé ọ̀hún tó wọnú òbò ìyàwó tiẹ̀ lọ. Ìyẹn náà ọmọ ọgbọ́n kòkó ní délé sọ. Bóyá ìwọ dẹ̀ǹdẹ̀wù rẹ̀ tó pera ẹ lọ́kọ 2 seconds indomie ni, kí ìyàwó tiẹ̀ kó má tí ì fi orí kàn ẹ́ lórí ọyàn báyìí, wàá sáré release sí gbogbo ara ní inú tí ń bíyàwó ti ara ní. Àmọ́ àáfà wọn ní ìnákùná la máa ń náwó tó bá sọnù, owó tá a bá rí he, ìnákùná la máa ń ná. Oúnjẹ olóúnjẹ, ìjẹkújẹ la máa ń jẹ. Nǹkan ní nǹkan, ìnákú ìṣekúṣe la máa ń ṣe. Ìyàwó tiẹ̀ ó wá lọ sọ́dọ̀ àáfà, àáfà á ti lórí iṣẹ́ alẹ́ àfàtọ̀ ọ̀pá ẹ̀yìn, gbogbo ẹ̀ mọ́ra wọn mọ́ra wọn.
Àáfàá wà fà sí òbò ìyàwó ẹ̀ ní gidi. Òbò ìyàwó tí a wá gbóná, òbò ìyàwó tí a yí eruku, òbò ìyàwó tí a bẹ̀rẹ̀ sí súfè. Àbí wọ́n pé òbò máa ń súfè ni? Ṣe rí ẹ̀yin ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ti discover magic àbí magical power tó wà nínú òbò tẹ́ ń wò yẹn. Òbò tiẹ̀ tó jẹ́ ìyàwó tiẹ̀ tẹjọ́ ń sùn tẹjọ́ ń jì yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ iṣẹ́ tó ń ṣe, ẹ̀ mọ nǹkan tí àálà dá òbò fún gangan, ẹ̀ mọ wúlò òbò gangan, ẹ̀ lè lo òbò kó tó lóbò lọ́rùn, ẹ̀ kàn ń ṣòbò ṣúkẹ́ṣúkẹ́ tó lóbò lọ́rùn ni. Ìyàwó tiẹ̀ ó kàn ń wo àwọn kankan mọ́ ẹ lára látàrí wípé ó mọ̀ pé tógún bá jẹ lọ, ọgbọ́n máa padà jẹ bọ̀. Ó mọ̀ pé tàṣírí òun bá tún jọ kan, gbogbo society ló máa gbógun tòun. Òun ò ní níyì lọ́wọ́ ará ilé, òun ò ní níyì lọ́wọ́ ará oko. Kódà ilé ògbà ọ̀nà ògbà òun ló ń ṣe wí ara àgbà. Ìdí nìyẹn tó fi fìdí mọ́lé, tó fi hùwà burúkú. Ẹ̀yin ọkùnrin, ẹ máa dó àwọn ìyàwó yín dáadáa, ẹ máa dáàbò bo àwọn ìyàwó yín dáadáa. Ìyàwó tiẹ̀, má jẹ́ kí ó ní ọ̀rẹ́ ayò, ọ̀rẹ́ ọkùnrin. Kí ni eré, kí ni ẹyẹ ń ṣe tẹ́yẹ fi ń tù yẹ́yẹ́? Eré kí ni àáfàá olórí burúkú ń ṣe tó mú ìyàwó tiẹ̀ lọ́rẹ̀ẹ́? Ọ̀rẹ́ pátá àtẹ̀pọ̀n, ọ̀rẹ́ òbò àtẹ̀pọ̀n, ọ̀rẹ́ kórópọ̀n àtòbò ni àáfàá mú ìyàwó tiẹ̀. Kò sí nǹkan tó méjì tó jẹ́ pé kí ni ọ̀bọ̀n ń jẹbọ̀ lẹ́yìn ọkọ̀ tó ju òfo ọjọ́ kejì ọjà. Tó o bá fi tètè pa kété mọ́lẹ̀, kó tètè wá nǹkan ṣe sí tí ìyàwó tiẹ̀ tó mú yàn ọ̀rẹ́ ọkùnrin, ó kàn ṣàdédé wọlé wo orí fóònù ìyàwó tiẹ̀, ló bá rí ọkùnrin rẹpẹtẹ ń bẹ̀. Ó béèrè lọ́wọ́ ẹ̀ pé èyí ṣe tí ọkùnrin fi pọ̀ lórí contact list ẹ̀. Ó ní àwọn oníbàárà òun ní. Ǹjẹ́ ọ̀rẹ́ tiẹ̀, ìyàwó tiẹ̀ ò ní àwọn obìnrin tó lè mú ní customer, tó lè mú lóníbàárà ni? Mo fẹ́ bí ẹ́, ṣé iṣẹ́ tí ìyàwó tiẹ̀ ń ṣe òun lẹ́bí ń jẹun ni? Àdánwò ní fọkùnrin tí ìyàwó ẹ̀ bá ń bọ́. Àdánwò ní fọkùnrin tó bá gbójúlówó obìnrin. Àdánwò ní fọkùnrin tó bá jẹ́ pé ìyàwó ló ń ṣojúṣe nínú ilé. Àdánwò ní fọkùnrin tó bá jẹ́ pé 50-50 lẹ́ ń ṣe. Ìwọ ọkùnrin tó bá ti mọ̀ wípé 50-50 mà ní ẹlẹ́jọ́ ń ṣe, wọ́n ń dóyàwó tí 100, mo lè fi gbogbo nǹkan tó ń mí láyé yìí, mo lè fi búra sí pé wọ́n ń dóyàwó ẹ. Ìwọ ọkùnrin tó bá bá obìnrin máa pín owó ilé san, tó ń pín owó oúnjẹ fún nílé pẹ̀lú ìyàwó tiẹ̀, owó iná ẹjọ́ ń pín, owó gáàsì ẹjọ́ ń pín, owó omi ẹjọ́ ń pín, council tax ẹjọ́ ń pín, insurance ẹjọ́ ń pín, gbogbo wọn dandan wọ̀nyí tó ń ṣe wọ̀nyí, ọ̀bọ yìí jèrè bọ̀ lẹ́yìn ọkọ̀. Ìwọ gangan, kò sí ẹ̀dá Ọlọ́run kan tá a bí nínú obìnrin tó gbọ́dọ̀ gbàdúrà pé kí ọmọ òun obìnrin kó kó àgbákò irú ọkùnrin olórí burúkú báyìí. Ìwọ ọkùnrin tó máa sọ fóbìnrin wípé 50-50 ní ẹ, ẹ̀yin obìnrin tẹ̀ ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, ìbáà jẹ́ àbúrò yín ni, ìbáà jẹ́ ọmọ yín ni, ìbáà jẹ́ ìwọ gangan lórí ọkùnrin kan tó sọ pé 50-50 máa lòun, òun ò lè gbé bùkátà, àyàfi ká jọ ṣe, ó fẹ́ bà tiẹ̀ jẹ́ ni, ó fẹ́ sọ ẹ́ di kẹ́tẹ́kẹ́tẹ́ ni. Ìwọ obìnrin, jápa. Ọ̀tọ̀ ni pé kí ọwọ́ kún ọkùnrin kó ràn lọ́wọ́ látàrí iṣẹ́ tó ń ṣe bọ̀, kò ń ṣe pé ẹ máa máa pín. O lè ran ọkọ ẹ lọ́wọ́ pàápàá, dandan ni kó ran ọkọ lọ́wọ́ tó bá ní kápá láti ràn lọ́wọ́. Àmọ́ irú ọkọ wo ló fẹ́ ràn lọ́wọ́? Ṣé ọkọ tó jẹ́ pé òun gangan fúnra rẹ̀ ó ya ọ̀lẹ ni, àbí ọkọ tó mọ ohun tó ń ṣe, bóyá nǹkan kan, bóyá ó sick ni, àbí business ẹ ṣe bákan ni, àbó lose iṣẹ́ ni? Ó wà understandable tó ti mọ̀ pé ah, nígbà tí mo ń dé ọ̀gbẹ́ni, ìgbà tá a ṣe máa rìn, ó ń ṣe dáadáa, ó ń ṣojúṣe, àmọ́ lójijì ní nǹkan kan yìí tó dẹ̀ rí pé ó ń gbìyànjú, ó ń ṣakitiyan. Ìwọ obìnrin, má bà irú ojú ọkùnrin báyìí jẹ́. Lóòótọ́ kò rọrùn fóbìnrin láti máa gbé bùkátà o, àmọ́ máa sunkún sí Elédùmarè lọ́rùn, kó dẹ̀ máa di orí ẹ mú, kó máa di ẹlẹ́dàá ẹ mú wípé kí ni kí Ọlọ́run lè tètè la ọ̀nà oríire fọ́kọ tiẹ̀, kó lè bẹ̀rẹ̀ sí í ṣojúṣe, torí pé kí ni, àtàrí àjànàkú ni kì í ṣẹrù ọmọdé, bùkátà gbígbé kò ń ṣe fóbìnrin. Ìran kẹ́tẹ́kẹ́tẹ́ ẹrù ló ń rù o, ìran ràkúnmí ẹrù ló ń rù, ìran ẹṣin eré sísá ní tiẹ̀. Ìran ọkùnrin ẹrù la gbọ́dọ̀ máa rù. Kẹ́tẹ́kẹ́tẹ́ ni wá, ràkúnmí ni wá, gbọ́dọ̀ máa, kódà ẹṣin tún ni wá, ẹlẹ́mìí ẹṣin la gbọ́dọ̀ jẹ́. Àmọ́ gẹ́gẹ́ bá a ṣe mọ̀, kò sí bí kẹ́tẹ́kẹ́tẹ́ ṣe fẹ́ máa ru ẹrù tó, ó máa máa mumi, yóò máa jẹun. Kò sí bí ràkúnmí ṣe fẹ́ ẹrù tó, yóò máa mumi, yóò máa jẹun. Kò sí bí ẹṣin ṣe fẹ́ mèrè sá tó, ẹ máa fún lóúnjẹ, ẹ máa fún lómi. Ìwọ obìnrin ni ẹni tí ó máa fún ọkùnrin lómi mu, tí ó máa fún lóúnjẹ jẹ, tó fi tiẹ̀ pé ẹrù òfin nípa kẹ́tẹ́kẹ́tẹ́, ẹrù òfin nípa ràkúnmí, ẹṣin ò ní fi kú sórí eré. Gbogbo ẹ̀mí wa àwọn ọkùnrin, ọwọ́ obìnrin ló wà, ọwọ́ àwọn ìyàwó wa ní. Àwọn ọkùnrin, ẹ jẹ́ ká ṣe déédéé sáwọn ìyàwó wa.
Ìwọ ọkùnrin tó bá mọ̀ lọ́kàn ara tiẹ̀ pé òun ṣojúṣe, òun ṣẹ̀tọ́, òun ṣọ̀tún, òun ṣòsì nínú ìgbéyàwó tiẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ ìwọ àti ìyàwó ẹ̀, ọkàn ó balẹ̀, ò ní máa bẹ̀rù. Àmọ́ ìwọ olórí burúkú kan ọkùnrin tó yẹ pé oríṣiríṣi ọ̀rọ̀ burúkú lọ́ọ́ máa kọ sórí social media, fear women, obìnrin ò dáa, èṣù ni wọ́n, tó bá réjò, tó bá róbìnrin, kó kọ́kọ́ pa obìnrin, kó kọ́kọ́ péjò, ìwọ gangan ni olórí burúkú ọkùnrin. Nítorí pé kí ni? Àwọn ọkùnrin gan la máa ń kọ́ àwọn obìnrin yẹn lóró. Kò sí nǹkan kan tó wà lára obìnrin tó gbọ́dọ̀ bẹ̀rù, kò ju pé kò ṣí làákàyè lẹ̀ lọ, kò dẹ̀ wo pé á irú obìnrin wo leléyìí. Obìnrin tó jẹ́ pé kò dáa lọ́dọ̀ tiẹ̀, ó ń wà jákujáku, ọkùnrin míì lè gbé tí ó dá lọ́dọ̀ yẹn, nítorí pé egun eléegun ló gbé, òun ló fà á. Kò sí nǹkan kan tó ń jẹ́ pé fear women. Gbogbo ìwúre tó ní kálukú bá jí lówùúrọ̀ tó gbọ́dọ̀ wá ṣe ni pé ah, orí mi àpérè, orí mi àpé sí mi tí níyàwó, mi tí nọ́kọ, gbogbo ìgbà tí bá máa di ẹni ilé ọkọ, gbogbo ìgbà tí bá máa doníyàwó, má jẹ́ kí n gbé egun eléegun, má jẹ́ kí n lọ gbé àáfàá lọ́kọ, má jẹ́ kí n lọ gbé ẹlẹ́hà níyàwó. Ẹ máa gbàládùá. Ìwọ obìnrin tó bá ti jíǹjì méjì tó ti lọ gbé àáfàá lọ́kọ, ikú tí ó pa ọ́ tẹ́ pé ó ṣiṣẹ́ kú nínú ìgbéyàwó yẹn ni. Àwọn àáfàá ti yẹ pé wọ́n ní oríṣiríṣi sàkámàǹjẹ lẹ́nu, wọ́n ní oríṣiríṣi sítórì lẹ́nu tí wọ́n máa fi ń bọ́ pátá nídìí obìnrin, tí wọ́n fi gbé obìnrin sínú ìgbèkùn títí ayérayé. Tètè yẹrí tiẹ̀ obìnrin tó bá ti rí àáfàá tó ti rí crayfish wá, tètè lejúmọ́. Wọn kì í fẹ́ àáfàá níran tiwa, tètè sọ fún. Kódà bàbá tèmi ò nígbà kí n mú àáfàá wálé lọ́kọ, ìyá tèmi ó máa gbé mi réni tí n bá mú àáfàá wálé lọ́kọ, kó tètè mọ̀. Olórí burúkú afọ́fun gbé mu ẹ̀, kó lọ máa fẹ́ àwọn ọmọ àáfàá bíi tiẹ̀. Ìwọ ọkùnrin tó bá ti ń gbọ́ á mo máa lo nìkọ́ọ̀bù, ọ̀lẹ ni gẹ́ẹ̀ tó fẹ́ fẹ́ yìí, ó fẹ́ sásábẹ́ nìkọ́ọ̀bù kó wá sọ ẹ́ di kẹ́tẹ́kẹ́tẹ́, kó wá máa wá ṣiṣẹ́ bí akúra. Gbogbo iṣẹ́ tó bá wá ṣe kò ní mọ̀, yóò máa bẹ̀rẹ̀ sí kọ ẹ̀yìn àwọn ọmọ tiẹ̀ sí ẹ, nítorí pé kí ni bí wọ́n ṣe ń ṣe nínú ìran tiwọn nìyẹn. Má wùlẹ̀ búpọ̀ lórí burúkú obìnrin ni filẹ̀. Ìgbà tó bá lélẹ̀ sọ́dọ̀ àwọn fámìlì ẹ̀ tó yẹ pé wọ́n wá lọ fi ṣe ní àkàrà fún bàbá eléyín kíkà kan, àlùmọ́ńjìrì àáfà eléyín kíkà kan tó ti wọ bí 89 years. Ẹ̀ wọ́n ìgbà tí wọ́n bá ti wá wọ 35 years, látara pé ìwọ fẹ́ sọ àwọn ọkùnrin di olórí burúkú bí ìyá tiẹ̀ ṣe sọ bàbá tiẹ̀ di olórí burúkú, ìwọ ló ń sọ fọkùnrin pé ìwọ máa lo nìkọ́ọ̀bù jọ. Ọ́fíìsì wo ló fẹ́ fi nìkọ́ọ̀bù ṣiṣẹ́? Òwò wo ló fẹ́ fi nìkọ́ọ̀bù ṣe? Níbo ló fẹ́ gbé nìkọ́ọ̀bù wọ̀ nílẹ̀ káàárọ̀ ojíire? Àwọn obìnrin wọ́n ti ń tẹ̀lé wọn lọ sínú space, wọ́n ti ń tẹ̀lé wọn lọ sínú gbogbo bíi scientific research jọ. Àwọn obìnrin wọ̀nyí, ṣé nìkọ́ọ̀bù lọ́wọ́ lọ́bẹ̀? Àwọn obìnrin olóríire, obìnrin àtàtà, obìnrin àlùbáríkà, ara wọn ni Olúrẹ̀mí Bọ́lá Ahmed Tinubu, ìyá wa dáadáa, ọmọ ẹ̀lẹ̀ tó pupa ròdòròdò, ìyàwó bàbá wa Tinubu. Jọ wo bó ṣe yẹ olóríire tó. Ìran bàbá ńlá kú bàbá tiẹ̀, ìyá ńlá kú ìyá tiẹ̀, àbí ìran Muhammadu kan ó ní lárí tó Bọ́lá, ìyàwó Bọ́lá Ahmed Tinubu, màmá wa Olúrẹ̀mí Tinubu yìí, ṣé nìkọ́ọ̀bù ló gbé débẹ̀ àbọ̀wọ̀ nìkọ́ọ̀bù ni? Fọlọ́runṣọ́ Alákìjà, obìnrin dáadáa, obìnrin rere, obìnrin tí wọ́n fi ń tọrọ obìnrin, ǹjẹ́ tó wọ nìkọ́ọ̀bù ni? Ngozi Okonjo Iweala, ẹ wò ó bó ṣe lágbára tó kàǹkà tó lágbàáyé, àǹkárá lẹ máa máa rí lọ́rùn ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́. Obìnrin olóríire, obìnrin àtàtà tó jẹ́ ìyàwó nílé lọ́ọ̀dẹ̀ ọkọ, tó tún jẹ́ ìyá fáwọn ọmọ tiẹ̀, kò tó rí wípé kí ni òun wà nípò àtàtà, kóun má sí nílé ọkọ àbí kóun má ṣojúṣe gẹ́gẹ́ bí ìyá fáwọn ọmọ. Jọ̀ọ́, ṣòwò nìkọ́ọ̀bù ni? Ìyá wa, ìyá wa dáadáa, Ìbíjọkẹ́ Sanwó-Olú tèkó tíá, jọ tó bá nìkọ́ọ̀bù lọ́rùn ẹ̀ ló gbé débi tó ń lọ, wá tọ́ka sí èèyàn pàtàkì tó rí láàrin àwùjọ tó bá pé nìkọ́ọ̀bù ló bá lọ́rùn ẹ̀. Ọ̀wọ́ ọkùnrin tó bá ti ń gbọ́ obìnrin bá ti ń sọ fún ẹ pé ẹ nìkọ́ọ̀bù ló máa wò ó, olóṣó láàyè òun ọ̀run ni ó fẹ́ fi nìkọ́ọ̀bù yẹn ra ibùjókòó fúnra ẹ̀. Ìwọ máa wò pé wà rìsáàfù àwọn gbogbo àwọn wọ̀nyí. Ṣé ìwọ òun rí ojú àwọn tó máa ń lò jáàbù, àwọn ìjábí àṣìṣà ìwádìí pé wọ́n ti bóra, skin wọ́n ti fẹ́lẹ́, wọ́n máa lo makeup tó heavy? Ìwà burúkú òun ayé òun ọ̀run ló wà ní abẹ́ nìkọ́ọ̀bù tí wọ́n nígbà tó bá bẹ̀rẹ̀ sí lo nìkọ́ọ̀bù nísìn tó bá ń lọ ókè, ó mọ̀ pé jẹ́ kí n kọ́ ẹ báyìí. Ìwọ ìyàwó tiẹ̀ àbí gẹ́fẹ́ tiẹ̀ tó fẹ́ fẹ́ yìí, ó sọ fún wọn pé òun fẹ́ lo nìkọ́ọ̀bù, àbí o ti fẹ́ tán tó wá ní kò dẹ̀ áàbò òun, ó mọ nǹkan tó ń ṣe, kò ń ṣọ̀rẹ́ sí o. Ṣó mọ̀ pé àwọn ará àdúgbò wọn ò ní dáyàwó tiẹ̀ mọ̀ nítorí pé abẹ́ ẹ̀kú ló wà? Àwọn hòtẹ́ẹ̀ kéékèèké àdúgbò, ìyàwó tiẹ̀ wọ́n máa ti lọ ga òbò sẹ́yìn fáwọn èèyàn tó bá fẹ́ wọnú hòtẹ́ẹ̀, kò ní bójú torí wọn fẹ́ kan dá mọ̀. Àti falẹ̀ wọlé, àfìdájí jáde, àbí àfìdájí jáde, àfi alẹ́ wọlé, yóò ṣàmà rìn crayfish tí wò ní mọ̀. Ìwọ máa ti ní fọkànbalẹ̀ ọkàn pẹ̀lú ẹ̀ wípé kí ni nìkọ́ọ̀bù tó ń lò yẹn, kò síbi, kò síwà burúkú tó fẹ́ wò pé èèyàn aláàní.
Sorry, slip of tongue. Wàá máa rò pé èèyàn Ọlọ́run ni, tí ò dẹ̀ ní mọ̀ pé èèyàn Allah ni. Jọ, moral uprightness wo ló wà nínú ẹ̀sìn Islam tá à ń ṣe? Ṣé gbogbo ìgbà là ń kà fún àdìsí, Quran verse tó ń sọ nínú Islam? O lè dún ọmọ kodóyà, o lè fẹ́ yàtọ̀ ọmọ, o lè dún ọmọ ọdún 6, o lè ọmọ òpó ńlò tó bá rí kó sì kéré jù pé tó bá fẹ́ fẹ́ pọn sí wípé kí ni ó lè pa ọmọ yẹn, wàá máa fi okó ẹ̀, máa fi ra lójú òbò báyìí títí títí tó fi máa release. Èyí náà, imagine kí ẹ ti fi nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́ ọmọ foundation tẹ̀kẹ́ lè fún ọmọ foundation ọjọ́ ọ̀la gidi. Ó ti fi foundation ẹ̀pọ̀ pàpàpà, wọ́n ti fi lé ẹ̀fọ́ ọmọ dàgbà. Ìyẹn ló wá dàgbà bẹ́ẹ̀ tí wọ́n wá lọ gbé sọ pé nǹkan kan ní òye yìí. Mùsùlùmí ni pé àwọn obìnrin mùsùlùmí, àwọn máa mọ̀ pretend gan, nítorí pé ó easy láti pretend sábẹ́ ẹ̀sìn. Ẹni tí ò bá lẹ́sìn, wàá rí ìwà ẹ̀ gangan. Bó ṣe rí àwọn tó lẹ́sìn yẹn, wọ́n máa sọ Lárúbáwá létí ẹ̀: a'udhu billahi, astaghfirullah, Allahu akbar, la hawla wala quwwata illa billah, bi idhnillah. Yóò máa ṣe gbá, yóò máa ṣe pẹ́pẹ́ fúrúfi. Allah bá tiẹ̀ jẹ́, fi Kùránì bá tiẹ̀ jẹ́, fi Muhammadu bá tiẹ̀ jẹ́. Obìnrin tó dangerous jù ní obìnrin tí ẹlẹ́sìn. Kódà ọmọlẹ́yìn Jésù, àwọn tó rí tó máa ń ṣe bí innocent yẹn, àwọn náà burú jù. Mi ní gbogbo wọn, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn bó ṣe rí nìyẹn. Ǹjẹ́ ẹ mọ tí mo ti dókísà sí àwọn ọmọlẹ́yìn Jésù lára nígbà táwa ṣe ń dóbò kiri tá àti máa rè? Gbogbo àwọn ọmọ àfàtẹ́yìn sọ yìí, dídó nira, wọ́n ya wèrè ju ẹranko ló ń dóbò jù ẹ mọ́, wọ́n ya wèrè ju ẹ mọ́ lọ, wọ́n ya wèrè ju ajá lọ. Nítorí pé kí ni ẹ̀sìn? Ìwọ tó bá ti rí ìjáàbù lọ ṣe rí, ìwọ tó bá fẹ́ ráṣìírí Islam, lọ gbé Ìlọrin àbí kó lọ gbé ilẹ̀ Haúsá, wàá rí kedere, wàá rí gbangba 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 wípé kí ni ìwà burúkú lélẹ̀. Ìwọ wá, obìnrin wa ń sọ fún ọ, òun fẹ́ lo nìkọ́ọ̀bù, inú tiẹ̀ náà sáré dùn, ó sáré kéyín sókè bí eyín àwàwà, ó sáré bẹ́ẹ̀ lọ sáàárín àwọn ọ̀rẹ́ tiẹ̀. Ìyàwó tèmi máa lóun fẹ́ gba nìkọ́ọ̀bù, ó tẹ̀ ń disturb mi. Ó wá fi ń fi special. Ó ti ní plan ni, ó fẹ́ gbé ẹrù rẹ lórí látẹ̀yìn. Ṣe bí ìwọ ọkùnrin ló yẹ kó o béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, mo fẹ́ ha ẹ," kẹjọ sọ, kẹjọ sọ, kẹjọ sọ. Kódà ìwọ obìnrin tó o bá jẹ́ pé o ti kó sọ́wọ́ àáfà 1,000, kó ti mọ̀ pé o ti kọ́kọ́ wọ wọ́n chance, ọ̀nà ọ̀rẹ́ ò lè lábàáyọ. Ìwọ náà kàn wo àáfà tí ìwọ sọ pé ó fẹ́ yìí, ọjọ́ ọ̀la wo gangan ló wà lọ́dọ̀ ẹ̀? Ṣé èèyàn ṣáà máa ń torí nǹkan ṣe nǹkan? Àwọn ọkùnrin tá a máa ń fẹ́ obìnrin, ó ní nǹkan tá a máa ń wò lára ẹ̀, ọjọ́ ọ̀la. Ọjọ́ ọ̀la yẹn ni pé a máa ń wò pé, á, obìnrin yìí, ọmọ ti fẹ́ bí, pàápàá ọmọ obìnrin, ó gbọ́dọ̀ fìwà jọ kí ọkàn mi lè balẹ̀ lọ́jọ́ ọ̀la, kí gbogbo akitiyan mi kó kí má bàa fi 40 years of my life kí má fi ṣòfò. Nítorí pé nígbà tó bá marry at the age ẹ̀ lẹ́sìn, ó marry at age 30 gẹ́gẹ́ bí ọkùnrin, wàá ṣiṣẹ́ bí akúra wọn tó fi àwọn bí 70 years tó fi máa fọkàn balẹ̀ nísìnyí. Wàá wo 40 years tó fi ṣiṣẹ́ yẹn, wàá imagine kó jẹ́ pé very terrible wife ló fẹ́, kó jẹ́ pé gbogbo ohun tó wá fi 70, àwọn ọmọ ẹ̀ ò wá yàn, wọn ò ní láárí, wọn ò gbádùn. Ṣé rí ọ̀tọ̀ ni pé àkọọ́lẹ̀ kọ́ lélẹ̀. Ìyàwó bí wọ́n ṣe ń ṣiṣẹ́, ó wá lọ ń kówó sínú gbàtù. Àwọn obìnrin kan wà tó yẹ pé wọ́n máa gbárùkù tí ẹgbẹ́ nǹkan tó ń ṣe, ó wọ́n máa yọrí sí eré, wọ́n máa rí result. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, táwọn ọmọ ẹ bá dé láti school, ìyàwó yóò sáré bá wọn ṣe assignment, yóò fún wọn lóúnjẹ, ó sùn. Tó bá tásìkò rere ìdárayá, ìyàwó máa plan gbogbo nǹkan tó jẹ́ pé ó máa mú ìlọsíwájú, ìdàgbàsókè bá àwọn ọmọ tẹ́ ẹ bí. Àwọn ìyàwó tí wọ́n fẹ́ yìí, ojoojúmọ́ ayé ìwọ́n gbogbo ló nìkan òbò ni, gbogbo ijó burúkú ló mọ̀ ọ́ jó. Tí wọ́n bá ti lọ bí iṣẹ́, tó ti lọ gbẹ́ kànga ni, àbí gẹdú ló lọ bẹ́, àbí igi ló ń là, àyè tẹ̀ ń la gìtà, oríṣiríṣi àwọn iṣẹ́ tó le tó le ló ń ṣe. Ìwọ dẹ̀ ń gbìyànjú pé kí wọ́n ní ìran mẹ́ta kì í tòṣì, tí bàbá ò ní, tí ìyá ò bá ní, ó yẹ káwọn ọmọ ni. Ìwọ wá wò pé kì í wò ní ìyàwó ẹ̀ náà ní àwọn ọmọ tiẹ̀, bóyá wà á ti ìdílà yín pé kí àwọn ọmọ tiẹ̀ ṣoríire kò lè sinmi. Tí wọ́n bá ti lọ bí iṣẹ́, ìyàwó tí wọ́n pè ní nìkan bí sister yìí, gbogbo steppings ayé àwọn ọmọ obìnrin, yóò kó gbọ́n sí sitting room. Wọ́n bẹ̀rẹ̀ sí máa kọ́ oríṣiríṣi ijó, àwọn ijó timeline girls, ijó olóṣó. Wàá kọ́ rí pé òun lọ bí iṣẹ́ ń jọ kan, bóyá àwọn orí ló ti lọ ṣiṣẹ́ ni, àbá sábà ló ti lọ bá wọn ṣiṣẹ́ ni, bóyá bọ́ọ̀ ló ń gbẹ́ káàkiri ní títì ẹ. Ìyàwó tí ọmọ tiẹ̀ ti wọ 12, 15 years, ìyàwó ẹ tí wọ́n pè ní nìkan bí sister yóò máa ti àwọn ọmọ ẹ obìnrin sọ́kùnrin, yóò máa fi wọ́n pawó. Àwọn àgbàlagbà ni wọ́n máa tútù kùtù sóbò àwọn ọmọ tiẹ̀, ọmọ 13 years, ọmọ 12 years, tí wọ́n sì wọ́n pé àwọn ọmọ mi tí wọ́n ń torí wọn risk life ẹ̀, bọ́n ṣe sọ pé wọ́n ń jíyàn gbé ní Lagos Ìbàdàn Expressway yìí, Lagos Ọ̀rẹ́ Expressway, bọ́n ṣe sọ pé wọ́n ń jíyàn gbé yẹn, ìwọ ń risk life ẹ pé, ah, ayé yìí náà, àwọn ọmọ wa náà, tá a bá tọ́lé wọn lórí náà la máa jèrè lọ́la. Tó ń wúre, ìwúre ò lè gbà o.
Ọ̀pọ̀lọpọ̀ ìwúre ni ò ní gbà. Kò ń ṣe pé ayé ló ń ṣe yín, kò ń ṣe pé Ọlọ́run bínú sí yín. Ìwọ ló mójútó tó mójútó. Tí èèyàn bá gbé ọjà kalẹ̀, èèyàn máa ń ṣe àmójútó ẹ̀ ní bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀. Àwọn akitiyan ìyàwó tiẹ̀ lórí àwọn ọmọ, ìwọ náà kàn wá léyìn kan pé àwọn ọmọ ẹ, ẹgbẹ́ assignment yín wáyé ti ṣe, ó yá, kí lọ́kọ́ yín ní school. Ìwọ ló ń sọ school fees, ìwọ ló ń ṣe ògbélé, ìwọ náà máa monitor ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ń checkmate ìyá wọn nìyẹn. Nítorí pé kí ni, tí àwọn ọmọ tiẹ̀ tó bá ti retrogress, wàá tètè máa mọ̀, wàá tètè máa pè ya wọn ṣàkíyèsí, wàá lè tètè mọ bí tó ń lọ. Bí àwọn ọmọ tó fẹ́ rán ní institution, school dẹ̀ tí wọ́n Nàìjíríà ń sìn, bóyá àwọn ọmọ tó máa ń kọ́ lọ ṣe wàhálà lásán, tẹ́ pé bóyá final year lọmọ kan máa róyún he tó tẹ̀ ní tó ṣe ìyàwó tó máa sátẹ̀lẹ̀ ọkùnrin kan lọ, wàá tètè mọ̀ pé ah, ọmọ eléyìí hairdresser ni kò lọ kọ́, orí ẹ̀ ti dọ́ta, orí ò gbéwèé ẹ̀, orí ò gbéwèé, ó yá wá lọ kọ́ ṣe. Ah, ọmọ eléyìí tailoring ni kò wá lọ kọ́, ó yá wá lọ kọ́. Ah, ọmọ eléyìí mechanic ló fi tiẹ̀, tètè wá lọ kọ́ kó lè sinmi. Ọmọ lọ kọ́ tailoring, ó kọ́ hairdressing, then ó kọ́ iṣẹ́ mechanic, oríire ni. Àmọ́ kò ń ṣe gbogbo ọmọ ló máa gbọ̀nà léèwé, nítorí pé kó má bàa kàn ṣiṣẹ́ lásán kó kú dànù, kò ní yọ. Nítorí pé ọmọ tó ti ń rí i pé ah, ìyá wọn ti fẹ́ báyé wọn jẹ́, tètè ya take charge àsọkùnrin. Torí pé kí ni, ìgbà míì o ti ṣìyàwó fẹ́ gbàkádàrà, o ti gbé egun eléegun. Àmọ́ n tí àbá fẹ́ kó bàjẹ́ tán, ó lọ́gbọ́n ta máa ń dá sí ẹ̀bọ̀. Ó ṣe ń pé family meeting ẹ, ìyàwó mi ń ká àwọn ọmọ mi sí mi, ó ti late. Sórí tí wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ọmọ sí bàbá àti kékeré lọ, obìnrin olórí burúkú ti máa ṣe. Torí ẹni tó bá ti ń di wípé àwọn obìnrin wọn ní àṣàkáṣà kan, àṣà burúkú kan, tó bá di pé bóyá òun bá wí lójú àwọn ọmọ tí ọ̀rọ̀ yẹn wá dùn, yóò wá gbé ọmọ tiẹ̀, yóò wá gbé máyà, yóò wá bẹ̀rẹ̀ sí ké. Ọmọ tiẹ̀ wà máa notice, yóò bẹ̀rẹ̀ sí wojú ìyá ẹ̀, yóò bẹ̀rẹ̀ sí káàánú ìyá tiẹ̀. Ọmọ tiẹ̀ yẹn á máa fi kọ̀kọ̀rọ̀ ojú wo ìwọ bí èèyàn burúkú. Wo àtíkè ló ti máa ń bẹ̀rẹ̀. Tíyàwó ẹ̀ bá ń bẹ̀ dọ́rùn pálapàla báyìí wò, tètè kígbélé lórí, kó gbọmọ lọ́wọ́ ẹ̀, kó tètè máa pe àwọn ọmọ ẹ sábẹ́ òkì ń ṣe bàbá burúkú o. Àṣehàn ní kò bẹ̀rẹ̀ sí máa ṣe, àṣehàn ní kò máa ṣe. Tó bá ra pátá fún wọn, fúnra ara ẹni kò kó lé wọn lọ́wọ́. Tó bá ra ice cream fún wọn, òye pé wàá wá rà á gbé fún ìyàwó, kí ìyàwó lọ gbé fún ìyàwó, sọ pé òun lòún rà, bàbá yín ló burúkú ṣe kankan. Fúnra rẹ tó bá ti mọ̀ pé irú ìyàwó burúkú ló ń fẹ́, o ti ṣe ìyàwó yàn, má lè kúrò. Nítorí pé kí ni, bó lè kúrò, kí ni solution tó fẹ́ mú wá? Ó kú ti bímọ fún ẹ, máa gbà ní kádàrá, gbà ládé àgbélébù. Ìwọ ni kó wá pawódà kó táwọn ṣe, as long as tó o bá ti rí pé ó yàn lè. Àmọ́ obìnrin tó bá ti ká àbò orí fìkìfìkì, àbò orí àrídájú pé kí ni ó ti yàn lè, tètè lé, yóò pa ọ́ dànù ni. There is no two way around it. Torí pé ó mọ̀ pé o ti ká òun ò níyì lọ́dọ̀ ẹ̀ mọ́, òun ò deserve anything. Bóun kú lọ ò ní kí ẹ̀, bí òun rùn lọ ò ní kí ẹ̀. Adẹ́fẹ́ kàn sí àṣírí yìí, kò ní fẹ́ káwọn ọmọ tiẹ̀ gbọ́ lọ́la, báwọn ẹbí tiẹ̀, kó má di pé ó máa dẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni òfò, ẹni àdánù láàrin àwùjọ. Yóò tètè pa ọ láti bọ́ rẹ̀ láṣìírí. Àwọn gbogbo yóò kó wá tó wá sunlight, yóò wá máa kí, ah, ọkọ mi, mo nífẹ̀ẹ́ gan, ah, ikú dóró, ikú bẹ́ẹ̀ ni eré lọ. Òun ló pa ọ̀gbẹ́ni o. Àwọn yóò tún bẹ̀rẹ̀ sí ṣe GoFundMe fún. Ìwọ obìnrin, ọkùnrin tó bá ti ní pé kò serious pẹ̀lú ìgbésí ayé ẹ̀, tó bá wo fọ́tò báyìí, ó ń fa ètè mọ́ra, ó ń lá ètè ni. Bó ṣe ń fa àwọn ojú ló ń fi irùngbọ̀n, ló ń fi ń ṣe oríṣiríṣi, bó ṣe ń dirun ló ń ta kókó oríṣiríṣi. Tètè rí pé eléyìí kò mọ nǹkan tó fẹ́ fi ìgbésí ayé tiẹ̀ ṣe, kó tètè wá ọkùnrin tó ní ìtumọ̀, ọkùnrin tó níbi tó ń lọ. Kò ń ṣe tẹ̀blíkì òfò kan tó máa ṣe rùngbọ̀n bí rùngbọ̀n olórí burúkú báyìí, tí ṣòkòtò ẹ̀ máa bá lẹ́jà, tó yẹ pé inú abímọkú kì í dùn, gbogbo nǹkan ló máa ń bí wọ́n nú. Wọn ò rí nǹkan tó dáa ní sàkání wọn, wọn ò rí nǹkan tó dáa nílẹ̀ wọn. Sádìsì ní, tètè sá fún. Ọkùnrin tó bá ti rí tó jẹ́ pé ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni, tó bá wà láàárín àwùjọ yóò máa rojọ́ bí obìnrin ni, tètè sá fún, ó máa bà tiẹ̀ jẹ́ ni. Ọkùnrin tó ń ta tẹ́tẹ́, ọkùnrin tó ń mugbó, tètè sá fún. Ǹjẹ́ ìwọ gbàdúrà kọ́mọ tiẹ̀ ọkùnrin kó dàgbà máa ta tẹ́tẹ́, àbí kó ti àti kékeré máa ta tẹ́tẹ́ bọ̀ jọ tẹ́tẹ́ oko ẹ̀tẹ́ ni? Ọkùnrin tó yẹ pé igbó ráì bíi Fẹlá ni, igbó tiẹ̀ báyìí, igbó jọ́ńbó jọ́ńbó, igbó àfi bí igbó àwọn Jamaica, tètè sá fún ilé, yóò lọ́jọ́ ọ̀la, yóò bá tiẹ̀ jẹ́ ni. Nínú gbogbo ohun tó wà láyé yìí tí àwa ọkùnrin ń forí rò, nínú gbogbo challenges tó wà nílé ayé yìí tó yẹ pé àwa ọkùnrin a máa jagun láti bẹ̀rẹ̀ ayé wa dópin ní, ọ̀pọ̀lọpọ̀ ogun tá a máa jà yìí, àwọn obìnrin wa la máa jà á fún. Jagunjagun sí ojú ọ̀nà ìgbésí ayé ìwọ àtàwọn ọmọ tiẹ̀ lọ́kọ tiẹ̀ gbọ́dọ̀ jẹ́. Àwọn ọkùnrin tó wá jíǹjì méjì tó yẹ pé tẹ́tẹ́ ló yàn láàyò, wá kàn rí pé school fees ọmọ kò ní rí san ni, bóyá ó jàjà struggle, bí ó lọ gbẹ́ kànga ni, ó wá rí bí 100,000 kó jọ tó fẹ́ fi san school fees, wá gba, ah, 200,000 ní school fees, 100,000 òun dẹ̀ ní, òun ò ní option míì láyé lọ́run, ah, jẹ́ kó lọ fi 100,000 yìí ta tẹ́tẹ́, bóyá òun á lè jẹ school fees ọmọ.
Lọ́kì bó ṣe máa fi 100,000 ta tẹ́tẹ́ nìyẹn tí kò wá fi ní, kò ní rẹ́jẹ̀, kò ní rómìnira ṣàpé ayé àwọn ọmọ ẹ ti bàjẹ́ nìyẹn. Wọ́n bá lé ọmọ tiẹ̀ kún school. Ìwọ wàá tó wá lọ ṣe wàhálà, wàá tó hustle, wàá tó struggle, wàá tó pé, "Ah, ọkọ mi o, ó yẹ gbà o, rent tí wọ́n disturb wa fún yìí o, pé kíní kan kiri kan o, bàbá landlord bó ṣe ń wá yìí, ìtìjú ni o." Ìwọ sáré lọ sunkún bá bàbá tàbí ìyá tàbí àwọn ẹbí tiẹ̀ ṣá tó ṣáà hustle owó rent kó fọ́kọ kọ́kọ́ lọ san. Wọ́n dàbẹ̀ pé ìwọ ló lọ sanwó, wọ́n dàbẹ̀ pé ìwọ ló ń take ọkọ pọ́kọ òjá mọ̀ kọ̀kọ́ tó bá kó fọ́kọ. At the end of the day, ọkọ kó 700,000 ní, ah, kó sáré fi invest, bóyá òun máa rí profit, ló bá gbogbo tẹ́tẹ́ lọ. Bí tẹ́tẹ́ ṣe máa ń sọ ayé èèyàn dà lélẹ́yìí o. Ìwọ obìnrin tó bá ti rí ọkùnrin tó ń ta tẹ́tẹ́, tètè sá fún. Olórí burúkú ọkùnrin, yóò bàjẹ́ jẹ́, kò lọ́jọ́ ọ̀la kankan. Ọkùnrin gidi pọ̀, ìwọ ló wo ibi tó yẹ kó wò, ìwọ ló rèdí tó yẹ ibi tó rèdí sí, ìwọ ló shake bọ̀m̀bọ̀ síbi tó yẹ kó shake bọ̀m̀bọ̀ sí, ìwọ ló ru ọyàn sókè níbi tó yẹ kó ru ọyàn sókè, ìwọ ló rojú ẹ kò ń gbà kalẹ̀ dáadáa kó fi rí tó dáa, kó lọ hàn síbi tó dáa. Gbogbo bar tó ń wọ́kùnrin lọ, night club tó ń wọ́kọ lọ, àwọn tí ó do ọba jẹ ló máa bá pàdé ńbẹ. Ò lè rọ́kọ ńbẹ yẹn. Kódà ọkùnrin tó bá pàdé ńbẹ yẹn, kò wá ayé ẹ̀ wá ṣe nǹkan tó nítumọ̀. Ìwọ náà tó bá pàdé ọkùnrin, ṣé circumstances tó máa ń sọ̀rọ̀ àǹdí pípàdé ọkùnrin, ìwọ náà ó mọ̀. Ọkùnrin tí ìwọ náà ti lọ wo profile picture tó ti rí wípé ọ̀lẹ leléyìí, ọ̀lẹ ọkùnrin ò ṣeé fẹ́, yóò bá tiẹ̀ jẹ́ ni, yóò sọ ẹ́ dídàkudà ni. Wàá wá gbó, wàá gbó ju ọjọ́ orí ẹ̀ lọ. Kódà ibi tí wàá gbó dé, wàá wo rẹ̀ inú fọ́tò ńjọ́ kan, wàá kàn bú sẹ́kùn ni. Ọ̀lẹ ọkùnrin máa ń lo obìnrin irú wọn, wọ́n dẹ̀ máa ń ní Àjàsà àyájì lẹ́nu. Wọ́n máa ń mọ bó ṣe máa ń fi ẹnu kàjó àwọn obìnrin, wọ́n máa fẹnu gbé ẹkún pápá mọ́ra. Tó bá ti fẹ́ lẹ́ bá ti fẹ́ fẹnu gbé ẹ mọ́ra, yóò wá kó ẹpọ̀n, yóò kó ẹpọ̀n sí ẹ lóbò. Ìwọ náà dẹ̀ àsáré fẹ̀yìn ọjọ́ sórí ó ń bá time ẹ̀ ni sọ pé ó máa ní time kan tó máa dé tó yẹ pé ò ní lè ṣe kàkà ká máa sóbìnrin, wàá ti pé ọjà ti tán gbà ẹ̀. Ìgbà yẹn ló ṣe máa wá rí ìgbésí ayé sórí gbogbo ìgbésí ayé ọ̀dọ̀dọ̀ tí máa yìí ń live yìí, orí àwọn ọmọ ẹ̀ ló ti máa tẹ̀. Nítorí pé kí ni? Títọ́ ọmọ, obìnrin ò lè dá ṣe. Títọ́ ọmọ, ọkùnrin ò lè dá ṣe. Àtọkùnrin àtobìnrin ló máa ń tọ́ ọmọ látọyanjú. Àmọ́ ẹni tó fẹ́ gbin ẹ̀pà, ìwọ tó fẹ́ gbin irúgbìn, tó lọ sílé ọlọ́ràá, ilẹ̀ káàárọ̀ òjíire, níbi tí ilẹ̀ wa ti lọ́ra dáadáa, ó bá gbin iṣu síbẹ̀, lẹ́yìn ọ̀sẹ̀ 2 iṣu á ti wà òkè. Àmọ́ ìwọ tó lórí desert pé aṣálẹ̀ lélẹ̀, yóò wá lọ gbin iṣu sí desert, ó wá ń bẹ àlá wípé kí iṣu wù. Sọ pé from the beginning ó ti get it wrong. Ẹni tó lọ gbin iṣu tiẹ̀ sílẹ̀ ọlọ́ràá nílẹ̀ káàárọ̀ òjíire kò ní ìdí àdúrà kankan, kò ní ìdí ìwúre kankan, iṣu wù àti mọ̀, àdúrà kan lélẹ̀. Ìwọ tó lọ wá lọ gbin iṣu sí desert, ó wá lọ ń ṣàdúrà kíṣu ẹ tó gbìn sí desert ẹ kó wùjọ, ṣé àdúrà yẹn lè gbà? Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ má máa fi àdúrà lọ pọ́ọ̀tì tí ò kan àdúrà. Gbogbo nǹkan ẹ falẹ̀ mọ́, ẹ wo àwọn indices tó yẹ kẹ́ ẹ wò. A ò ní sì jẹ, a ò ní sì mu, a ò ní sì rí o. Ìwọ̀nba tá a sọ léèní, Ọlọ́run ní ṣe lásọmọ fún wa. Àwa làwọn máa sọ, ẹ̀yin làwọn máa gbọ́ o. Subhana rabbika.